A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ. Ìjọba ìpínlẹ̀ Abia ti kéde wípé kò gbọdọ̀ sí ayẹyẹ ìkàwégboyè mọ́ yàtọ̀ sí fún akẹ́kọ̀ọ́ tí ó parí primary àti SS3. Kọmíṣánná fún Ìròyìn Okey Kanu ni ó ṣe ìkéde yìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́ ìjọba níbi tí Gómìnà Alex Otti ti jẹ́ alága. Bákan náà ni ó ṣàlàyé wípé ìpinnu yìí wáyé lẹ́yìn ìjíròrò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀. Kọmíṣánná fún Basic and Secondary Education Goodluck Ubochi náà sọ̀rọ̀ níbi ìpàdé bí ó ti ní àwọn akẹ́kọ̀ọ́ nursery àti JSS kò nílò ayẹyẹ tí yóò mú òbí máa sá kìtàkìtà kiri nítorí owó. Bákan náà ni Ubochi kéde ìyàsọ́tọ̀ ìwé kíkà textbook kúrò ní workbook ìwé iṣẹ́ kí àbúrò ẹni wà ní kíláàsì kan lè ní àǹfààní àti lo ìwé tí ẹ̀gbọ́n rẹ̀ bá lò kù. Ìjọba wá rọ àwọn òbí kí wọ́n máa gba ìwé-ẹ̀rí fún ìparí primary nítorí ọ̀pọ̀ iléèwé ló ń kérora wípé àwọn òbí kì í gba ìwé-ẹ̀rí ọmọ wọn bí ìjọba ṣe kànńpá kí wọ́n má jẹ́ kí owó sátífíkẹ́ẹ̀tì máa ju 7,000 náírà lọ. Ju gbogbo rẹ̀ lọ, ìjọba ti wá kànńpá fún gbogbo akẹ́kọ̀ọ́ tí ó bá fẹ́ fi orúkọ sílẹ̀ fún ìdánwò WAEC, NECO tàbí JAMB kí wọ́n kọ́kọ́ ṣe àgbékalẹ̀ ìwé-ẹ̀rí wọn fún primary àti wípé akẹ́kọ̀ọ́ kankan kò lè ní àǹfààní àti wọ SS3 láì kọ́kọ́ ṣe ìdánwò ìgbéga promotion exam ní SS2. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah ti bu ọwọ́ lu àtúpalẹ̀ owó àwọn ọdẹ inú igbó (Forest Guard) gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ àti mú ètò ààbò le daindain. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Uche Anichukwu, lára àtúpalẹ̀ ètò ààbò ní àlékún owó oṣù wọn tó kéré jù tí wọ́n fi sí ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ₦80,000 gẹ́gẹ́ bí ó ti wà pẹ̀lú ìbámu pẹ̀lú ìpínlẹ̀. Bákan náà ni gómìnà pàṣẹ kí wọ́n ṣígun lé àwọn tí wọ́n ń gégi nínú igbó lọ́nà àìtọ́. State Commander Forest Guard Akínbáyọ̀ Ọlásọjí ni ó ṣe àfihàn yìí níbi ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn káàkiri Senatorial Zone mẹ́tẹ̀ẹ̀ta. Ọlásọjí ní àwọn ní ìpàdé pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀, ọba, ẹgbẹ́ ìlú, àgbẹ̀, ọlọ́dẹ, fìjìláńtẹ́ àti ọ̀dọ́ kí wọ́n lè fi ọwọ́ sọ̀yà fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà síṣẹ́ Forest Guard kí ìdánilẹ́kọ̀ọ́ lè bẹ̀rẹ̀ títí ìparí oṣù yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Lánàá ni gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀dùn ọkàn tako Kọmíṣánná Ọlọ́pàá ìpínlẹ̀ Muhammad Rabiu lórí ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní àìmọṣẹ́ ẹni níṣẹ́ (unprofessional conduct), àṣìlò agbára àti ìtàbùkù gbogbo ìgbà. Ìwé ẹ̀dùn ọkàn yìí ni ó ṣẹ̀ṣẹ̀ jẹyọ lẹ́yìn fàákájàá tí ó wáyé láàárín ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ọlọ́pàá Kaduna ni wọ́n lọ ti iléeṣẹ́ ADC pa ní Ọjọ́bọ̀ tí ó kọjá. Lẹ́yìn èyí ni wọ́n ránṣẹ́ sí El-Rufai àti àwọn adarí ẹgbẹ́ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀sùn ìlẹ̀dí-àpòpọ̀, ọgbọ́n àrékérekè àti dída àlàáfíà ìlú láàmú. Síwájú àkókò yìí ni ẹgbẹ́ ADC ní Kaduna ti ń dojúkọ ìkọlù láti ọ̀dọ̀ àwọn jàǹdùkú olóṣèlú tí ADC ń fi ẹ̀sùn kan ọlọ́pàá wípé wọ́n ń ṣègbè lẹ́yìn wọn kàkà kí El-Rufai jẹ́ ìpè ọlọ́pàá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde àná láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Múyìwá Adékẹ́yẹ, níṣe ni ó ń wọ́ kọmíṣánná ọlọ́pàá lọ ọ̀dọ̀ kọmíṣánná àjọ ọlọ́pàá. Nínú ìwé ẹ̀dùn ọkàn ni El-Rufai ti fi ẹ̀sùn kan àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan àti kọmíṣánná wípé wọ́n ń hu ìwà tí ó ṣe lòdì sí iṣẹ́ wọn láti ìgbà tí wọ́n ti gba iṣẹ́ láti oṣù kejìlá ọdún 2024. Gómìnà àná ní ó pọn dandan fún un láti fi tó àjọ ọlọ́pàá PSC létí lẹ́yìn tí òun ti kọ́kọ́ fi ìwé ẹ̀dùn ọkàn ránṣẹ́ sí ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣùgbọ́n tí ó kọ̀ láti gbé ìgbésẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ìjíròrò láàárín àwọn aṣojú iléeṣẹ́ ìfọpo Dangote àti ẹgbẹ́ elépo àti afẹ́fẹ́ gáàsì NUPENG gba ọ̀pọ̀lọpọ̀ àkókò lálẹ́ àná pẹ̀lú wípé ìjọba àpapọ̀ dá sí i nípasẹ̀ Mínísítírì fún Iṣẹ́ àti Ìgbanisíṣẹ́. Èyí ń wáyé bí àwọn òṣìṣẹ́ NUPENG ṣe kọ̀ àti gbé epo lánàá káàkiri gbogbo dẹ́pò lórílẹ̀-èdè, bí wọ́n ti kí lórí ìgbésẹ̀ Dangote láti dẹ́kun àwọn òṣìṣẹ́ kí wọ́n má bá wọn ṣe ẹgbẹ́. Níbi ìpàdé tí ó wáyé ní yàrá ìgbàlejò mínísítírì pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn ni wọn kò parí bọ̀rọ̀ pẹ̀lú gbogbo ìgbìyànjú àti mú kí àwọn méjèèjì jọ bu ọwọ́ lu ìwé àdéhùn láti lè fòpin sí fàákájàá tó ń lọ lọ́wọ́. Lára àwọn tí wọ́n wà níbi ìpàdé yìí la ti rí àwọn òṣìṣẹ́ àjọ NLC, àjọ olókoòwò TUC, aṣojú àjọ alámòójútó epo Ògbùgò Ukoha, títí kan àwọn aṣojú iléeṣẹ́ Dangote àti ilé-epo MRS. Mínísítà fún Iṣẹ́ àti Ìgbanisíṣẹ́ Mohammed Dingyadi àti Mínísítà Ìpínlẹ̀ fún Iṣẹ́ Nkiru Onyejeocha ni wọ́n jọ jẹ́ alága níbi ìpàdé. Lára àwọn tí ó wà níbi ìpàdé yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé títí di aago 10 kọjá ìṣẹ́jú 15 alẹ́ ni ìjíròrò fi ń lọ láti lè wá ojútùú sí ìṣòro. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn awakọ̀ àjàgbé mú ìlérí wọn ṣẹ bí wọ́n ti kọ̀ àti gbé epo pẹ̀lú gbogbo bí ìjọba àpapọ̀ ṣe rọ̀ wọ́n tó kí wọ́n má gùn lé ìyanṣẹ́lódì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ kí wọ́n ṣe àtúpalẹ̀ iṣẹ́ àwọn ológun títí kan dídarí òṣìṣẹ́ pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé láti fi yanjú ẹgbẹ́ àwọn adàlúrú jákèjádò orílẹ̀-èdè. Èyí wáyé bí Igbákejì Ààrẹ Kashim Shettima ṣe fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ìjọba àti ará ìpínlẹ̀ Borno lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa tí ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní abúlé Darajama, ìjọba ìbílẹ̀ Bama. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ Shettima, Stanley Nkwocha, igbákejì ààrẹ jíṣẹ́ tí Ààrẹ Tinubu rán sí ọ̀dọ̀ àwọn ológun láti darí òṣìṣẹ́ àti ohun ìjà olóró ìgbàlódé lọ agbègbè tí àwọn adàlúrú ti ń ṣọṣẹ́ kí wọ́n sì pa wọ́n run pátápátá lórílẹ̀-èdè. Gómìnà ìpínlẹ̀ Borno, Ọ̀jọ̀gbọ́n Babagana Umara Zulum, bá ẹbí àwọn tí ó di olóògbé kẹ́dùn nígbà tí ó ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Níbi ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn Boko Haram ti ṣekú pa ará ìlú àti ológun ní alẹ́ ọjọ́ Ẹtì. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ní Shettima ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí ní àdánù ńlá fún ìpínlẹ̀ àti orílẹ̀-èdè, bí ó ti fi ìgboyà rẹ̀ hàn wípé iléeṣẹ́ ológun yóò borí ìṣòro ààbò tó ń dojúkọ ìpínlẹ̀ pẹ̀lú àṣẹ tí ààrẹ pa láti ṣe àlékún. Bákan náà ni Shettima sọ̀rọ̀ nípa èròńgbà ìjọba àti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, bí ó ti ní ìṣòro ààbò ní àwọn ìlú mìíràn nílò àkànṣe ìgbésẹ̀ pẹ̀lú àwọn tí òye agbègbè yé dáadáa kí wọ́n lè ṣe àṣeyọrí ní ìgbèríko. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti yan Ìyáàfin Nancy Nathan gẹ́gẹ́ bí adelé iléeṣẹ́ ìjọba ìlú Àbújá FCTA. Amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àgbà Lérè Ọláyínká ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní ní ìlú Àbújá. Ọláyínká ní wọ́n yan Nathan láti délé títí wọ́n á fi yan olórí àjọ. Iléeṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé ìyànsípò Nathan wáyé látàrí ikú Ìyáàfin Grace Adayilo, olórí àná fún àjọ FCTA ní ọjọ́ 1 oṣù kẹsàn-án. Kí wọ́n tó yàn án sípò ní Nathan ti jẹ́ Permanent Secretary fún iléeṣẹ́ ìjọba lórí ìdàgbàsókè àwọn ọ̀dọ́. Ó sìn gẹ́gẹ́ bí adarí ní ọ́fíìsì mínísítà FCT kí wọ́n tó yàn án sí ipò Permanent Secretary. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ SSS tàbí DSS ti kọ̀wé ránṣẹ́ sí Meta, iléeṣẹ́ tí ó ní Facebook, pẹ̀lú ìkìlọ̀ wípé ó ṣeé ṣe kí wọ́n fi ẹ̀sùn ìwà ọ̀daràn lọ̀ wọ́n bí ọ̀rọ̀ ìtàbùkù tí Ọmọyẹlé Sowore sọ tako Ààrẹ Bọ́lá Tinubu bá ṣì wà lórí ẹ̀rọ wọn. Bí wọ́n ti ń béèrè kí wọ́n wọ́gi lé ojú òpó Sowore, SSS fi ẹ̀sùn kan Sowore wípé ó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri àti ìròyìn ìkórìíra tí ó lè dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè.
Àjọ yìí ṣe àpẹẹrẹ ìwé òfin ìwà ọ̀daràn àti ti adàlúrú gẹ́gẹ́ bí ìdí fún wọn láti mú Facebook àti Sowore fún ìwà ọ̀daràn. Nínú lẹ́tà tí SSS kọ ránṣẹ́ ni wọ́n ti ṣe àpèjúwe ọ̀rọ̀ ìtàbùkù tí Sowore kọ ní ọjọ́ 26 oṣù kẹjọ sí Tinubu, tí ó ṣe àpèjúwe Tinubu ní ọ̀daràn, tí ó tún fi ẹ̀sùn kàn án wípé Tinubu pa irọ́ nípa ìwà ìbàjẹ́ Nàìjíríà. SSS ní ọ̀rọ̀ yìí tàbùkù Tinubu, ó dójú ti orílẹ̀-èdè ní ilẹ̀ òkèèrè, ó tún wá dá họ́wùhọ́wù sílẹ̀ láàárín ẹ̀ka òṣèlú. Ìdí nìyí tí àjọ yìí fi ní kí Meta pa àfihàn yìí rẹ́, wọ́gi lé ojú ìlà Sowore láàárín wákàtí 24 tàbí fara mọ́ ohun tí ó bá tẹ̀yìn rẹ̀ yọ. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àjọ yìí fi ìkìlọ̀ kan náà ránṣẹ́ sí àwọn alámòójútó ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X, ṣùgbọ́n Sowore dágunlá sí ìgbésẹ̀ yìí bí ó ti fi ẹ̀sùn kan SSS wípé wọn ò mọṣẹ́. Ó ní èyí tí ó yẹ kí wọ́n mú gbọ́ kọ́ ni wọ́n ń mú gbọ́. Nínú àtẹ̀jáde ọjọ́ Àìkú ni ó ti ṣe àpèjúwe wọn ní "lawless and idle". Ó ní àwòrán Tinubu ni wọ́n ń dáàbò bò láwọn tí ó yẹ kí wọ́n máa dáàbò bo ìlú. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ó lé ní ènìyàn 130 tí wọ́n pa ní ọjọ́ kan náà láàárín orílẹ̀-èdè, ṣùgbọ́n ọ̀rọ̀ orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ni wọ́n ń tọpinpin kiri. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí Sowore ní fàákájàá pẹ̀lú àjọ SSS. Ọdún 2019 ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú un pẹ̀lú ẹ̀sùn treason and cyberstalking tako ìjọba Ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tí ó pè fún ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè. Lẹ́yìn èyí ni wọ́n tún fi ọwọ́ ṣìkún òfin mú un nínú yàrá ìgbẹ́jọ́ pẹ̀lú wípé ilé-ẹjọ́ gba ìyọ̀ǹda rẹ̀. Èyí dá awuyewuye sílẹ̀ tí àjọ Amnesty International fi kéde rẹ̀ ní ẹlẹ́wọ̀n ẹ̀rí ọkàn, prisoner of conscience. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Ilé Ìgbìmọ̀ Àgbà ti sọ fún Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan wípé kò tíì lè padà sẹ́nu iṣẹ́ rẹ̀ ní ilé aṣòfin bí ó tilẹ̀ jẹ́ wípé ó ti parí sẹ̀ríà olóṣù 6 rẹ̀. Gẹ́gẹ́ bí ìlànà òfin, wọ́n ní sẹ̀ríà rẹ̀ ṣì ń tẹ̀síwájú níwọ̀nba ìgbà tí ẹjọ́ ṣì wà ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Àbújá tí ó gbè lẹ́yìn aṣòfin, èyí kò tẹ́ Akpoti-Uduaghan lọ́rùn ni ó fi gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Lẹ́yìn tí Akpoti-Uduaghan kọ lẹ́tà ránṣẹ́ sí ilé aṣòfin lórí èròńgbà rẹ̀ àti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lẹ́yìn tí gbèdéke rẹ̀ tẹnubẹ́po ní ilé aṣòfin dá a lóhùn wípé èyí kò lè ṣeé ṣe àyàfi bí wọ́n bá yanjú ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ó pè. Wọ́n wáá fi dá lójú wípé àwọn á kàn sí i ní kété tí gbogbo rẹ̀ bá ti níyanjú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.